AOD. Àǹjọ̀nú obìnrin tí gbogbo ọkùnrin ń sá fún. Ẹnìkan ṣoṣo tí gbogbo obìnrin ń bẹ̀rù. Oní AOD.
Bankole, but what is the problem? Mo máa pè ẹ́ títí títí títí, ò ní gbé call. Mo máa tún send text messages, WhatsApp messages. Ó máa take your time láti reply. I don't understand. Are you avoiding me or something? I don't understand.
Babe, wọn ò lè ní time ẹ̀. Ó ní criminal kan tí wọ́n devote time wọn fún. Bó ṣe wà yẹn, òun ni ò jẹ́ kán ráyè wọ girlfriend wọn àti èmi àtàbúrò. In fact, ká ní wọn kì í ṣe detective ni, màá máa suspect wọn.
Can you imagine? Ara ilé ẹni ló ń ṣe ni o. Kẹ́hìndé, kò yẹ kó jẹ́wọ́ ló máa sọ̀rọ̀ báyìí o. Even tó wọn bá understand, you will understand better now. Because of recent, wájú television house yín ni wọ́n ṣe pa Mercury sí, the popular artist. So gbogbo yín, ó yẹ kẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú lọ́wọ́lọ́wọ́, and gẹ́gẹ́ bí amòfin, ó yẹ kẹ́ mọ̀ pé ọrùn wa ló máa wà now. Come on.
Sori bọ̀bọ̀ Mercury yẹn, èmi gan ò trust ẹ, ọwọ́ ẹ̀ ò mọ̀. Tí kò bá jẹ́ pé owó wà lọ́wọ́ ẹ̀ ni, kò bá má bọ́nú case yẹn. That guy is a rapist. Jọ̀ọ́ má bínú. Ṣé nítorí case Angel of Death yìí ló ṣe neglect àwa obìnrin méjì tó wà ní life ẹ̀?
Babes, ẹ try láti understand, pressure yẹn pọ̀ lórí mi gan. Ẹ mọ̀ kí mi àti kejì mi gangan la wà ní in charge case ẹni tá à ń sọ̀rọ̀ nípa yìí. So like, ọ̀gá wa ò take it easy pẹ̀lú wa, it is do or die, like à ń láti ṣàwá jáde ni. Ẹ má worry, changes máa wà very soon, okay? I promise. Má worry, changes máa. But baby, kí ni reason tó ṣe sọ pé Mercury ò mọ̀? I don't get. Why?
Ṣé ìwọ ò rí gbogbo nǹkan tí Kẹ́mi ọ̀rẹ́ Fèyíṣará máa ń post lórí social media ni? Ó wà lórí Twitter, Instagram, Facebook, everywhere.
Lórí Instagram?
Check ẹ̀ now.
Bí wọ́n ṣe wà yẹn, tí wọ́n ti wọ orí social media last, ó ti pẹ́. Mi ì lè rántí ọjọ́ tí ẹ̀gbọ́n mi change DP wọn last. In fact, bóyá bí ọdún, mi ì lè rántí.
Ń bọ̀.
Ṣó ti rí?
I'm coming.
In my own opinion, Mercury jẹ̀bi ikú. Ó rape Fèyíṣará Òjó, ó tún wá bribe way ẹ̀ out torí pé ó ní owó lọ́wọ́. Justice ìlú yìí corrupt gan. Anyway, gbogbo ẹ̀yin èèyàn burúkú tó wà lókè, oníjẹkújẹ, alátẹnujẹ tó wà lókè yẹn, tẹ ní ìwà burúkú bíi ti Mercury lọ́wọ́, gbogbo yín ni Angel of Death máa visit ní kọ̀ọ̀kan, tó máa máa yalé yín ní kọ̀ọ̀kan, tó máa máa pa yín ní ẹyọ kọ̀ọ̀kan nílé yín. Èmi Olúwakẹ́mi Lásìsì, agbẹnusọ Angel of Death, I sign out.
Really? I think I have to go out now.
Go where?
No, I'm serious. I'm serious. I'll call you.
I don't understand. Where are you going to?
Baby, I'll call you. Come on. I have to go now. Hey, bro. Mumbo.
Where is your brother like this?
Níbo ni ọ̀rẹ́ Kẹ́mi wà?
Mi ò mọ ibi tó wà. Èmi náà ti ń pe nọ́mbà ẹ̀, kò lọ.
Ò rí ìjẹ́ àbí? Nítòótọ́, investigation jẹ́ kó yé wa wípé lóòótọ́ ni Mercury fi tipátipá bá ẹ lájọṣepọ̀. Ṣòrí nǹkan tó ṣe yẹn, nǹkan tí ó dáa ni. Under the law, it is wrong. But ṣé nítorí ẹ̀ náà ló ṣe wá ní kí ọ̀rẹ́ Kẹ́mi lọ ṣèdájọ́ ẹ̀?
Kẹ́mi kọ́ ni ó ṣe ìdájọ́ Mercury. A jọ wà lé lọ́jọ́ tó kù ni. Gbogbo wa la mọ̀ pé Angel of Death ló pa náà. Àbí?
Ṣé àwọn ọlọ́pàá tẹ́ ẹ máa ń wò yìí, ọ̀rẹ́ aráàlú ni wá. Hmm? Help me so that I can help you. Ìwọ kọ́ là ń wá o, Angel of Death là ń wá. By any chance, bóyá o mọ̀ bí tí Angel of Death wà, tàbí kó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ Kẹ́mi, see, you are free to talk to me. You're free. Hmm? Kò give her out to us. Nǹkan tó ṣe ò dáa. Hmm? A máa arrest ẹ. I don't want to deceive you. Tá bá arrest ẹ, sentence yẹn la kàn máa bá reduce. Wọ́n ti ràn wá lọ́wọ́, so a ní láti ràn wọ́n náà lọ́wọ́. You understand? Just give your friend help. So bá ṣe lè get ẹ̀, ó tán. A ní nídìí láti máa tẹ̀lé wọ́gán fúnra rẹ̀ kiri up and down.
Ọlọ́pàá, ṣé mo sound bí illiterate ní ojú yín lẹ ṣe ń ti ọ̀rọ̀ sí mi lẹ́nu?
No.
Mi ò mọ̀ kankan nípa nǹkan tí Kẹ́mi post sí internet. Mi ò dẹ̀ mẹ́ni tó ń jẹ́ Angel of Death. Angel of Death ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sẹ́yìn kó tó pa Mercury. Ṣé èmi àti Kẹ́mi la tún gbéṣẹ́ fún ni? Excuse me, I want to see my lawyer, mi sọ̀rọ̀ kan gan mọ́.
Relax. Ah, ah. Ṣèbá jọ sọ̀rọ̀ ni, ó ti tó gbogbo level yẹn. Ó kì í ṣe suspect. A kàn ń béèrè question lọ́wọ́ ẹ̀. So you are ready to go. You are free to go.
Yeah, but one thing, ẹ máa fún mi lọ́lọ́pàá tó máa máa tẹ̀lé mi kiri because mi lè máa rìn kí n máa wẹ̀.
Ah, ah. Sorry, I can't do that. I can't guarantee that at all. Hmm?
Ọ̀tọ̀ lẹni tó ṣẹ̀, ọ̀tọ̀ lẹni tó ń jẹ ẹ̀yà.
Let's go.
Yé.
Oh, how are you?
But, sir, ẹ má bínú, sir. But sir, mo kàn rò pé of all places, hotel lẹ́yìn tí mo ti wá bá yín, sir. Then, secondly, sir, mo ti lò 7 years in school. Ó ṣe wá jẹ́ pé ìsìn tí mo wá fẹ́ graduate, ẹ̀yin nìkan ẹ sọ pé mi ò pass course yìí, and mo dẹ̀ mọ bí mo ṣe kàwé tó. Tẹ́ bá tó wá mọ̀, sir, ẹ wò yá mi, ó ta gbogbo nǹkan ẹ̀ tó fi wọ́n mi wá sí school ni. Mi ní bàbá láyé mọ́. Ẹ jọ̀ọ́, èmi lógo ìdílé wa, please, sir.
Má yọ̀rọ̀ ẹ lẹ́nu. Mo ti decide láti fún ẹ ní A grade.
Oh, thank you, sir. Ah, ẹ ṣé gan, sir.
Because you're my kind of a guy. Huh? You've got all it takes. So come on, have a seat.
Thank you, sir.
Mo pé man like kí n máa pass àwọn fine boy like you.
Oh.
That has all it takes. You know?
Ẹ ṣé gan, sir. Ẹ wo, sir, àwọn ọmọ tí yín náà máa rá láàánú. Ah, àwọn ọmọ yín ní ká gbà kó lágbára Ọlọ́run.
Mo ò lọ́mọ, mo ò tiẹ̀ lè bí because I am a gay.
Sir?
Gay ni mí, ọkùnrin ni mo máa ń bá sùn, mo ń bóbìnrin sùn. Ìtorí ẹ̀ mo ṣe ní kó wá. If you want to graduate out of this school, o gbọ́dọ̀ bá mi ṣe kí n kó fún ẹ látẹ̀yìn.
Ah, ẹ wo, sir, 14 years imprisonment ni ẹ, àti wípé ó lòdì sí ìlànà Ọlọ́run.
14 years imprisonment? No problem. See you next year. Má gbàgbé pé next year yẹn gan kò ṣùọ́ fún ẹ.
Ah, ẹ jọ̀ọ́ sir, ẹ ṣàánú mi.
Come on, come here.
Ó lòdì sí ọ̀nà Ọlọ́run, sir.
Come here.
Ah!
Come here.
Ah! Ah! Ẹ jọ̀ọ́, ah!
What are you doing here? I don't welcome ladies here. I am a gay. Ọkùnrin mo máa ń bá sùn. You just enter the wrong room. Can you please leave?
Ìdí ẹ̀ gangan tí mo fi wá nìyẹn. Professor, pick up your phone and log into your database. Kẹ́ ẹ fún ọmọkùnrin tó ṣẹ̀ kúrò níbí báyìí ní accurate mark ẹ̀ àti àwọn yòókù.
Kí ló máa ń ṣe students yẹn náà pẹ̀lú gbogbo pranks tí ẹ máa ń ṣe? Eh? And I'm very sure pé Wálé ló plan pranks yìí. By the way, department wo ni wọ́n wà ní school?
Department ikú ni. Èmi ní AOD, Angel of Death.
Angel of Death. Obìnrin ò lè jẹ́ Angel of Death. Pẹ̀lú gbogbo nǹkan tí Angel of Death ń dánwò yẹn, ọkùnrin ló gbọ́dọ̀ jẹ́. Come on, stop playing pranks with me. Come on.
Pick up your damn phone and log into your database.
Okay.
Marks. Accurate marks.
I've done that.
You've done it.
Yes.
Good. Now have that. Have this.
Yes, ma'am. Ah. Yes. Justice is served.
Yes, so say goodbye.
Yeah!
Does this mean wípé obìnrin ni angel of death táwa?
I'm convinced, seriously. Nǹkan tí mi gan ṣe ń ròyìn because mo wò pé tó bá jẹ́ obìnrin, how come? How come? Báwo ló ṣe ń, like, báwo ló ṣe ń pull gbogbo àwọn stunt tó ń ṣe yẹn? Like, ṣé lady la fẹ́ pè ní àbí woman? Because gbogbo àwọn idán yẹn, idán ọkùnrin ni.
Because she is smart and intelligent. Gbogbo àwọn strategies tí ọlọ́pàá ń lò ló ní. Ṣé ká sọ pé ọlọ́pàá ni tàbí ó ní relationship pẹ̀lú ọlọ́pàá?
Ṣé possible ṣá? Anyway, I think the best thing to do now is to see our boss. Ká tiẹ̀ kọ́kọ́ fún ọ ní good news eléyìí náà bí a ti detect pé obìnrin ni.
Bravo!
Thank you, sir.
This is fantastic. This is what I call a great news.
Thank you, sir.
You guys have done so well. So obìnrin ni.
Mo ti sọ fún yín pé a máa get ẹ̀.
Wow.
Ọlọ́run, obìnrin ni.
Sir, ìyàlẹ́nu ńlá gidi ló jẹ́ fún mi.
Obìnrin.
Ìyàlẹ́nu ńlá gidi ni pé nílùú tàwa yìí kó jẹ́ pé obìnrin ló máa máa ṣiṣẹ́ apààyàn báyẹn. Ṣé rí, immediately tá a kọ́ detect pé obìnrin ni, mo nínú good news, like achievement gidi lélẹ̀ láti pé ká kọ́ wá sọ́dọ̀ iná ká wá sọ fún yín.
Hello.
Can you?
Hello.
Sir.
Hello.
Sir.
Shut up. Shut your mouth. You're vomiting gibberish. You think you have done something good? You think you're fantastic guys? No! You people are failures. God! Wọ́n mú yín, wọ́n ṣàyín kẹ́ wá sí division yìí, kẹ́ jáde lọ wá èèyàn tó ń dà lúrú. And the only result tẹ̀ mú wá ni pé I discover obìnrin ni. Eléyìí náà ni obìnrin ni sà. Ó yà wá lẹ́nu pé arípobìnrin ni. You are a fool! That is a bad one. That means that you people are failures. You have failed.
Sir, a dẹ̀ ń ṣiṣẹ́ wa o, ó kàn jẹ́ wípé ó máa ń wà too.
Hello? You sound dirty.
Sorry, sorry, sir.
Close your mouth.
Sorry, sir.
I know what you do. You do not fit into this one. You go back to putting on your uniform, you go back to the roadblock, and you go back to the counter and start writing statements. That is what I'm going to do. Stop! You're still sitting down.
Sorry, sir.
Guys, I give you 48 hours. 48 good hours to bring here that angel of death. Failure to do that, failure to achieve this, Doomed.
Yes, sir.
Okay, sir.
Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà o? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà.
Ẹ̀yin tẹ́ máa ń ṣe ọ̀fun tó máa kó kámẹ́rà sí iwájú ẹ máa ń try gan.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi nílé nílé lóko lọ́nà mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín.
Tó bá jẹ́ mi, tí kámẹ́rà bá ti kọjú sí mi báyìí, màá máa rẹ́rìn-ín.
Ẹ̀yin mọ́mí, ẹ̀yin dáàdì, ẹ̀yin lovers, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin brother mi.
Mi ò tiẹ̀ ní lè ṣe é. Báwo lẹ̀yin máa ń ṣe náà?
Ẹ̀yin mélòó ló fẹ́ rí náà? Ó ti mọ́ra, tó bá ti jẹ́ pé nǹkan tó love ni, wàá adjust náà ni. Training náà everything. But kí n má parọ́ fún ẹ, kò mí nà ó. Ṣòbí nígbà míì gan, táwa gan bá rá àwọn big celebrities ní àwọn important guests, wo a máa wà starstruck.
Lórí ètò wa, ètò yín, Queen Kenny Show náà la wà, níbi tí a ti máa ń gbé àwọn àlejò oríṣiríṣi.
Ọjọ́ tí mo rí Tiwa, oh my God, I was starstruck. The way tó ṣe ń glow, tó kàn ń dazzle mi pẹ̀lú orin and everything.
Ẹ mo sọ lẹ́ẹ̀kan, mo lálejò mi ti wà nulẹ̀. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
God.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ orúkọ yín fáwọn ará ilé àti iṣẹ́ tẹ́ ń ṣe.
Orúkọ mi ni Olúwájúwọ̀nlọ, Aya Oyèfẹ́sọ. I'm a gospel singer.
Wow, gospel singer.
Olórin ẹ̀mí.
Olórin ẹ̀mí. Ẹ gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, ǹjẹ́ ẹ lè fún wa lórin ẹ̀mí?
Baby.
Hey, baby.
Boo boo.
Bọ́dá mi, ẹ káàbọ̀.
Hey, baby. How are you?
He's so fine.
Thank you, darling. Ah, oh my God, I'm tired.
Woman yẹn, woman yẹn.
Recorded program Kenny là ń wò lọ́wọ́.
Àánú mo rí gbà o, bàbá, àánú mo rí gbà o.
I can see. See, baby, I miss you.
Tèmi Tọ́pẹ́, wo bóyá ń kọrin.
Àwọn ọmọ kéde wà interesting gan. Hey, ah ah.
Baby, ìwọ ló máa complain pé mi ò fún ẹ time now. Mo mọ̀ pé wà nílé, mo dẹ̀ ń bọ̀ nílé nsìn. Look at what you're doing.
Má bínú.
Kẹ́ni tó ń wò ló wà lórí ìjókòó yìí now, come on.
Torí kò ń ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Ẹ mú mọ bọ program yẹn wà interesting.
Okay.
Eh, ah ah.
Ẹ wo.
Eh?
Ebi ò kí ń wọnú kọ̀rọ̀ mi o.
Okay.
I'm hungry, please. I need to eat. Ṣóúnjẹ wà?
Oh, hungry.
Baby, come on, ṣóúnjẹ wà náà, ebi ń pa mí now.
I'm sorry. Ah, baby, I made ẹ̀fọ́, sẹ̀mó, everything, everything mo ṣe.
Yes, ìyàwó yín ti dáná.
The other one said dining. I'm hungry, please.
Dining, ó ti wà set ní dining, ìyàwó yín ti dáná àti set.
Ó ti wà already. Sórí ibi eléyìí tí mo wà pẹ̀lú ẹ lẹ́nu mi ò lọ sí anywhere throughout the weekend, mi àti ẹni ó lè lo mi anyhow tó bá wù ẹ́, ṣùgbọ́n onísùúrù náà.
Baby, you understand me. I ní ebi ń pa mí. Come on.
I'm here for you. O lè lọ help ara ẹ.
Yes.
Baby, lọ bá ń bomi, mo fẹ́ wá jẹun.
Eh?
Okay?
Ah, babe, pause ẹ, ṣùgbọ́n.
Okay.
Ah, all right. Ṣì wà pọ̀.
Because I don't understand.
I'm coming.
Ah, mi ò rí kí ni.
Bọ́dá mi, ẹ̀ rí ẹ̀ rí. God, I love my shoes. Aww.
Kenny!
Yeah, baby.
Please come help me do something.
Oh, kí bá lè pọ̀sẹ̀ ló ṣe sọ bẹ́ẹ̀ o. Ah, bọ́dá mi o, ẹ wò.
Huh?
Okay.
Kí ni baby lè fi sínú bag tó wọ́ tó báyìí? Kó má dẹ̀rù bí mo fẹ́ mú wò ó. Oh my God! What's this? My gun. How come? My gun.
Yes, sir.
How are you?
I'm fine, sir.
Ṣé lab result ìbọn tó fi pa professor nìyẹn?
Ẹ bẹ́ẹ̀ ni sir, ó ti jáde, sir.
Let me have it.
Ẹ gbogbo information tá a need, òun ló wà ńbẹ̀, sir. All right, sir.
You can go.
All right, sir. Yes, sir.
Oh my God. Oh my God. Ah! Tó bá lọ padà wọ̀ sí wọn lókè pé ìbọn mi gangan ni wọ́n fi pa professor. I'm in big trouble. Bankole, you are in big trouble. Báwo ni mo ṣe fẹ́ rò lẹ́jọ́ tí mo fẹ́ jàre? What is going on? What? How come? Definitely ọ̀daràn lọ́mọbìnrin yìí o. Ọ̀daràn lọ́mọbìnrin yìí o. Ṣé ká sọ pé Tèmítọ́pẹ́ gan ni angel of death? No, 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 no. So definitely Tèmítọ́pẹ́ ní connection pẹ̀lú angel of death. Because òun ló mú bọ́n mi.
Báńkì.
Yeah?
Ṣó ti rí nǹkan tí Kẹ́mi post lẹ́nu?
No. Mi ò tí ì post that at all. What about it?
Wow. Ó dàbí pé Kẹ́mi ni angel of death o. Yeah. Tàbí kó mọ̀ nǹkan nípa angel of death. Or there is a connection between Kẹ́mi and angel of death.
Kẹ́mi ò lè jẹ́ angel of death. Because lọ́wọ́lọ́wọ́ tí mo ṣe ń bá ìsọ̀rọ̀ yìí, I have a connection to angel of death. Like, mo mọ èèyàn tó jẹ́ pé ó ń láti jẹ́ pé òun àti angel of death tó ń ṣiṣẹ́ ni.
No, o understand nǹkan tí mo sọ. Tó bá wo orí Instagram, Facebook, Twitter, you will understand what I'm saying. Torí Kẹ́mi ti ń jẹ́ kí angel of death dàbí messiah lójú àwọn aráàlú.
Really?
Mm-hmm. We have to act fast. A ní láti arrest her.
Very fast.
Very fast.
Here we go again. Okay. But for now, jẹ́ ká kọ́kọ́ débì kan náà.
Okay.
Yeah. Yes.
Okay.
Jẹ́ ká.
Yeah, after you.
Oh, hello.
Hi there.
Please, I would like to reverse back.
You don't need to stress yourself. Don't worry, mọ́tò tó máa gbé ẹ lọ wà.
Don't get me wrong, mo mọ̀ pé mo ní mọ́tò oríṣiríṣi, ẹ̀gbọ́n mi náà ní mọ́tò, but mọ́tò tí mo gbé wá ní òun dẹ̀ ni mo máa gbé lọ, so ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n reverse out.
Fine girl. Ó ṣe má stress ara ẹ̀. Mọ́tò tó máa gbé ẹ kúrò níbí ó ti wà available.
What's your problem? No now, kí ni problem ẹ̀yin fancy now? Ẹ dẹ̀ máa bá.
Ó mọ̀ sọ̀rọ̀ àmọ̀ tá a bá sunkún a máa ríran, má ṣe yàmàyàmà pẹ̀lú mi o.
Tètè bí mo ṣáájú kí ló ṣe ẹ? Ọ̀gbẹ́ni káfíńdé kárúfì nǹkan tó bá kà ló máa fi ó ráyè wèrè o máa gbá etí ẹ̀ o máa gà ó mad ni. Ace màkà jẹ́jẹ́.
Gbé bọ́dì ẹ̀. No, please wait. I'm gonna walk. Better.
O lè sáré jù ẹ wá o máa sáré jù máa gbá etí ẹ̀ máa tẹ̀sẹ̀ lé bọ̀ màkà jẹ́jẹ́ ẹ̀ lọ ṣe wedding lóde.
Nǹkan kan ò tí ì yé mi o. O kò sọ fún mi lọ́fíìsì pé kí n tẹ̀lé ẹ nìṣó. And we've been here for some minutes now. O ò ṣàlàyé nǹkan kan fún mi. Àkọ̀wá nu mọ́tò, kí ló ṣẹlẹ̀?
We are here to arrest a criminal. Yes.
Tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, at least ó yẹ kó tẹ̀lé fún mi ní details àbí information criminal tàwa arrest.
Gbogbo ẹ̀ náà ni mo ṣe máa ṣàlàyé fún ẹ, mo kàn take time. Like get things ready.
No. Ṣé girlfriend ẹ kọ́ ló jáde sí i?
Yeah, that's my girlfriend. Òun gangan ni suspect táwa arrest.
Serious?
For real. I've been looking for my gun for days now. Mi ò kàn mọ́mọ́ sọ fún ẹ ni. And the last time tí mo footage, mo notice ìbọn tí wọ́n fi pa professor, mo rí pé ìbọn yẹn jọ rúbọn mi, but mi ò fẹ́ believe. Mo wá pe àwọn guys pé kí wọ́n wá lọ ṣe test ìbọn tí wọ́n fi pa professor. Nígbà tí result máa jáde, mo rí pé ìbọn mi ni.
Wow.
Mo rí ìbọn mi nínú báàgì girlfriend mi yìí tí ó dẹ̀ ń sọ fún mi pé ẹ òun kàn fi bá mi ṣeré ni or something. And ó rántí pé à ń sọ pé angel of death yìí ó ń láti jẹ́ nìkan tó ní military background. Barrack lèmi àti girlfriend mi jọ gbé dàgbà. Army ní daddy, army ní daddy tèmi náà. Then a tún sọ pé nìyẹn láti jẹ́ ẹni tó súnmọ́ ọlọ́pàá. She's my girlfriend. Ọlọ́pàá lèmi. Sọ fún mi, ṣé kò súnmọ́ mi? So of course she's a very smart person. Fine, stature yẹn ò jọra wọn. Now eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni ò ṣàìmọ̀ pé eégún àtiró tó wọlé, òun náà lèèyàn àtiró tó jáde? I am 100% sure pé ó ní nǹkan kan pẹ̀lú ẹni tó ń jẹ́ angel of death yẹn gangan, kó jẹ́ pé òun ló train ẹni or something.
Mo understand, but I will still want you to think about it very well. Girlfriend ẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí o.
I have thought about it already.
Báńkì, Kẹ́mi kọ́ ni mò ń wò lọ́kàn yìí.
Now I get.
Ìwọ, mo ti ń wá ẹ tipẹ́. Bá mi kìlọ̀ fún boyfriend ẹ kó fi mí lọ́rùn lẹ̀ o. Òun àti kejì ẹ kó yín wá mi kiri mọ́, kí ni mo ṣe fún wọn? Ṣé torí nǹkan tí mo ń post sórí social media ni àbí kí ló ṣẹlẹ̀?
Internet girl.
Èmi nìyẹn.
Ṣo realize pé ọkọ mi tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, ọ̀gá ọlọ́pàá ni? I mean Detective Bankole. Ó láyà o. Is that all?
Definitely. Kẹ́mi àti girlfriend ẹ wọ́n ní connection.
Yes, that is the point.
Girlfriend ẹ gangan ni ó ń use Kẹ́mi because tá a bá wo body structure Angel of Death àti Kẹ́mi is the same thing.
Totally.
Nǹkan tó fẹ́ rí mi fún nìyẹn. Kí lọ.
Then Kẹ́mi is Angel of Death.
Baby! Ah, kí ló ṣẹlẹ̀?
You are under arrest.
Baby, what happened?
Don't baby me. You are under arrest.
Bankole, are you joking?
I'm not joking. Move.
Move! Bankole! Baby, come on now.
I don't say anymore. Okay? Don't baby me. I told you I'm not.
Mi jẹ́ ní láti dègì, mi ní láti gè. Tó wá fẹ́ káàbò kan fẹ́ ni, kọ́ lọ ṣe bí olórí burúkú, máa bójú ẹ jẹ, wàá rí. Wàá rí. Ọ̀gbẹ́ni, mi ò ráyè fọ́kìn o, máa fi kan sí ẹ náà, máa fi kan sí.
Gọ́gù ní sọ̀rọ̀ wá jẹ́ ń já ẹ bóyá ń ṣẹlẹ̀ gangan. Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé tó ṣe wáyé mi kó ẹ jẹ, as in crush mi ní. Mo ṣe máa ń rí ẹ lórí screen yẹn, mo ti máa ń wòye pé ọmọ yìí ọjọ́ kọjọ́ kan máa meet up. Oh, understand. But bí mo ṣe máa ń rí ẹ tó kàn máa ń gbé àwọn celebrities, àwọn artists oríṣiríṣi wa, mo mọ̀ pé owó wà lọ́wọ́ ẹ̀. Owó tó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ ń sin afẹ́ bá ṣe kí ni? O ṣe yí ẹ̀. Epo dẹ̀ wà lọ́wọ́ ẹ̀, àti fẹ́ bẹ́ẹ̀ ṣe kí ni afẹ́ bẹ́ẹ̀ láyẹn, o ṣáà mọ̀. Bí wọn celebrities tó máa ń gbé wá yẹn, mo mọ̀ pé máa ti náwó lọ́wọ́. Bóyá Túndé Ṣówódù ló máa pè kó máa fún ẹ lówó ọmọ, àfẹ́ jẹ́ ẹnu owó yẹn ni o. But nǹkan tí mo ta sí gangan owó ni o, mo kóbìnrin jẹ dé level yẹn, o ṣáà mọ̀.
Ẹ wò, mo ní kẹ́ fi mí sílẹ̀ for the last time, ẹ fi mí sílẹ̀, jẹ́ kí n máa lọ.
Ah, fine girl. Oh baby, take am easy o. Ẹ ti máa ń sọ fẹ́yìn ní, ẹ ti máa ń sọ Yorùbá jù báyẹn ò yé gẹ̀ yìí, kò yé lady yìí. Fine girl. We know say you be presenter and we know say you get money, abi?
Na so.
And that instead that money, just want some small for that money. Call them for house. Anybody wey you fit call, I will not even care. Just call anybody. 5M, e don do us. Call them, make them bring me, I go go collect am, no worry.
Mo ní kẹ́ fi mí sílẹ̀ kí n máa lọ. Wò ó, tẹ́ bá fi mí lẹ́yìn sìn, ìwọ o ti lè make ẹ̀. Ìwọ gan o save. Bọ̀ṣẹ́ dóngóyárò tó wà lẹ́yìn mi, ó lè má lè make ẹ̀.
Wá, kí ló ṣe ẹ? Ṣó ṣí èrè ni? Wá, ó dẹ ṣọ́ọ̀ṣì mọ́ ló wá. Ẹ wá, ẹ wá, ẹ ti ẹ wá, ẹ wá, ẹ wá, máa pa ẹ o, máa pa ẹ o.
Wà ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Oh boy, oh boy, relax, relax. Take am easy now. Wetin?
Wá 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 ẹlẹ̀. Ah, hey, ó dà pé o ti ya mad.
Kò ní yẹ.
E be like say you dey see me sha. E be like say you dey craze sha. Okay, torí mo sọ fún ẹ pé mo kó ẹ̀jẹ̀, ó wá ń dùn mọ́ ẹ, ó ń ṣe yàmàyàmà, ó ń ṣe bí olórí burúkú. Ọ̀gbẹ́ni tó bá náà yàn tó máa pè kó tètè pé wọ́n kọ́ fún àlọ́, if not so, a máa wọ́n sáré ba ojú ẹ̀jẹ̀ ń sìn sìn, ṣé you dey craze ni?
Ọ̀gbẹ́ni kó ṣì lọ ìjọba.
Áńgẹ́lì ikú, angel of death. Ah, ah, ah.
Ká tiẹ̀ gbà pé lóòótọ́ criminal làwọn people yìí.
Omi ọkùnrin làkàlàkà, omi ògbélé làkàlàkà, ó fi gbogbo ènìyàn ó kò ní sáré.
Àmọ́ ìwà tí wọn náà ń wù, ìwà ọ̀daràn ni. Criminal nìwọ náà.
Ṣé torí ọ̀rọ̀ tí mò ń sọ lórí social media mo fi jẹ́ ọ̀daràn àbí apààyàn ni? Torí kò yé mi. Kí ni ìwọ rí tó fi sọ pé apààyàn ni mí?
Ó fẹ́ máa pretend bí ẹni wípé o ò mọ nǹkan tí mò ń sọ àbí? Afẹ́fẹ́ ẹ ti fẹ́ àti rí fùrọ̀ ẹ̀dìyẹ.
Kí ó tó di wípé Mercury kú ni Angel of Death ti ń pa àwọn criminal. After tí Mercury rape ọ̀rẹ́ mi tán tó kú ni mo ṣe mọ̀ wípé AOD olùgbèjà wa tí ò ní voice ni. Torí ẹ̀ ni mo ṣe ń support ẹ̀ pẹ̀lú voice mi àti gbogbo nǹkan tí mo ní.
So ìwọ kọ́ ni AOD. Ẹ á jẹ́ wípé Tèmítọ́pẹ́ ní connection pẹ̀lú AOD. Tí wọ́n bá wá lè confess, á ṣèwúlò fún ẹ torí a máa dá ẹ sílẹ̀, á tún wá fún ẹ ní owó gbà má bínú.
Tèmítọ́pẹ́ ò ní connection pẹ̀lú AOD. First time tí mo máa rí ní eléyìí. Mo dẹ̀ wá bá ní wípé kó sọ fún èèyàn ọlọ́pàá pé kẹ́ fi mí lọ́rùn sílẹ̀.
Ah. Bí mo ṣe ń gé ẹ lọ́wọ́ ni ò ń bòrùka. Ẹ̀rín ẹ̀ pa mí. Ẹ̀rín ẹ̀ ó ń pa mí. Báwo ni o ṣe mọ̀ wípé òun kọ́ ni AOD?
AOD is a goddess. Afẹ́fẹ́ ni, ẹ ẹ̀ lè rí mú.
A lè rí mú.
Bẹ́ẹ̀ ni.
Ok. Ṣó mo advice mi fún ẹ? Advice mi ni wípé you should confess against Tèmítọ́pẹ́. Torí a ti rí àrídájú wípé Tèmítọ́pẹ́ ní connection pẹ̀lú AOD. If not, ò ní bọ́.
Baby, ó dé bá mi sọ̀rọ̀ náà. Sórí, mo mọ̀ pé àwọn gimmicks ọlọ́pàá ló ń try láti lò. Torí ẹ̀ ló ṣe mú mi mọ́ girl yẹn. Baby, kò dé máa wò ó, mo ń suspect girl yẹn. Ó lè believe nǹkan tó wá sọ fún mi. Ó ní ẹ kémi bá kémi warn ìwọ. Mo wá sọ fún pé ṣó realize pé ọ̀gá ọlọ́pàá ni baby mi tó sọ fún pé kí n warn ṣá. You can imagine. Ah, stupid ẹ. Ó jẹ́ kí wọ́n máa lọlé ṣùgbọ́n.
Sit down there, please. Tèmítọ́pẹ́.
Baby.
Ó yẹ kó o mọ̀ yàtọ̀ nínú iná àti omi. So ó yẹ kó o ti understand tí èèyàn bá wà lẹ́nu iṣẹ́ àti tí èèyàn bá ń ṣeré. Ṣùgbọ́n níta, there is one thing I want you to understand tí mo lè fẹ́ kó dì mú dáadáa. You don't know me, I don't know you now. Because mo wà lẹ́nu iṣẹ́. Yes, I'm serious. I'm serious.
Baby, are you joking? You know, I know you now. You're my baby. You're my boyfriend. We love each other. Why would you tell me I don't know you?
But I just said I'm not joking. I said I'm not joking.
Eh?
O ní military background bí èmi náà ṣe ní. Ẹni tá à ń sọ̀rọ̀ nípa yìí tí àwọn wa gangan, Angel of Death. Research wa jẹ́ kó yé wa pé ó súnmọ́ ọlọ́pàá. You are my girlfriend, ó dẹ̀ súnmọ́ ọlọ́pàá. Wọ́n pa professor kan of recent. Ìbọn tí wọ́n fi pa professor yẹn, ó kọ́kọ́ fẹ́ rú mi lójú, ó dàbí ìbọn. Later on, nígbà tá a máa ṣe test, fingerprint ẹ̀ la rí lára ìbọn tí wọ́n fi pa professor. And meanwhile, nígbà tí èmi ń wá ìbọn mi, ọwọ́ ìwọ ni èmi ti padà báàgì ẹ̀. Did you remember?
Baby, hold on. Lóòótọ́ ni mo ìbọn ẹ mo fi sínú báàgì mi. Èmi kò ṣe bẹ́ẹ̀ sódà o ò ní lọ bí iṣẹ́ lọ́jọ́ yẹn sódà o lè wálé pẹ̀lú mi. I don't know what you're talking about. Mi ò mọ professor kan, mi ò tiẹ̀ kúrò nílé, mi ò gbé báàgì kúrò nílé. Mo wálé, àdẹjọ́ wálé lọ́jọ́ yẹn, so I don't know what you're talking about. What are you trying to say?
Bravo. Ìwọ kò tọ́jú bọ̀ yẹn ní sọ́dà èmi ò ní jáde.
Yes.
So ọwọ́ ẹ wá magnet. No, ó dà pé ńgbà tó fẹ́ lọ pa professor yẹn, ó gbàgbé ọwọ́ ẹ̀ sára bọ̀.
No, yeah. Mo dìbọn ẹ mú.
It's good.
Baby.
Same thing tó ń ṣàlàyé fún mi yìí, o máa ṣàlàyé ẹ̀fẹ́ tó máa wá tọ́jú ẹ̀. So I lè understand better.
Ah, baby, no, no. No, baby, I did not kill anybody. Baby, you can't do this to me. Baby, you know me and I know you. We love each other. Baby, I did not mean ọmọ tó ń sọ ṣó ń ṣeré ni èmi rò pé eré ló jẹ. I can't go to jail for what I did not do.
Tí mo bá wà lẹ́nu iṣẹ́ mi, I don't joke at all.
Ah, ẹ gbà mí. Baby, I don't know what you're talking.
Ọmọ àbí tí.
Baby, Bankole, ah.
Ìyá ṣàmọ̀dí ọ̀tọ̀ lẹni tó ṣẹ̀, ọ̀tọ̀ lẹni tó
Ah.
Why do you have to kill the lady?
jẹ̀yà o.
Eh? Obìnrin ni now, kò yẹ kó pa á. Ó ti rí ojú wa and that is dangerous. Kí ló mean by ó ti rí ojú wa? Ojú tèmi lórí, kí ṣojú tiẹ̀, you are a ghost.
I might be a ghost, àmọ́ nǹkan kan ni wá. Ẹ́ ó mọ̀ pé ìwọ náà máa mú fún gbogbo nǹkan tí mò ń ṣe. They will hold you responsible for all the people I'm killing. No more killing. Mi ò pààyàn mọ́. Mi ò pààyàn mọ́. Ìwọ kọ́ ló ń
Èmi ni mò ń pa wọ́n. Èmi ni. Pápẹ́ kan tó ń sọ, ìwọ kọ́ ló ń pààyàn. Ṣé kan náà kọ́ ni wá ni? Ikú tó bá ṣe èmi ni mo ṣe náà. Nǹkan tó bá ṣe èmi ni mo ṣe. Ah, ẹ̀gbọ́n. Ah, ẹ̀gbọ́n mi.
Kẹ́hìndé, how are you?
Fine.
What's going on?
Hmm?
Like, are you talking to someone on phone or something?
Ah, Táyé ni.
Taye.
Mo mì pé mo ń bára mi sọ̀rọ̀, mo ń ṣe rehearsal.
Anyway, I have a good news and a bad news for you.
Good, bad. Okay, ẹ kọ́kọ́ sọ good news ẹ náà.
The good news is mo ti discover ẹni tí Angel of Death jẹ́. And the bad news is
Èòdì.
ẹni tó súnmọ́ mi bí iṣan ọrùn mi.
Àǹjọ̀nú obìnrin tí gbogbo ọkùnrin ń sá fún.
Ẹ
Ẹni tó súnmọ́ mi bí iṣan ọrùn, ẹni tó ń bá mi jẹ, tó ń bá mi mu.
Ẹnìkan ṣoṣo tí gbogbo obìnrin ń bẹ̀rù. Onílé ń fura.
Ẹni tó ń bá mi sùn, tó ń bá mi jí, tó súnmọ́ mi gan.
Ọkùnrin sáré.
Bí iṣan ọrùn mi ní Angel of Death. Can you imagine?
Áńgẹ́lì ikú.
Why tó ṣe jẹ́ pé àwọn èèyàn tí wọ́n ń bá yàn jẹ, tí wọ́n ń bá yàn mu, tó súnmọ́ yàn bí iṣan ọrùn? Why tó jẹ́ pé àwọn ló máa ń betray èèyàn nílé ayé yìí? Why? Ṣé o lè believe pé Tèmítọ́pẹ́ ni Angel of Death? Can you believe that? Tèmítọ́pẹ́ of all people. Ẹni Tèmítọ́pẹ́ olólùfẹ́ mi. Inú tó ń bí mi sí ó kọjá nǹkan tí mo lè control.
ẹ̀gbọ́n mi, ó lè má jẹ́ nǹkan tá à ń rẹ̀, ẹ take it easy.
Kò sí ọ̀rọ̀ pé ó lè má jẹ́ nǹkan tá à ń rò. Tèmítọ́pẹ́ ní nǹkan ṣe pẹ̀lú Angel of Death, like ara àránṣẹ́ Angel of Death ni, even tí ò bá jẹ́wọ́ òun gangan fúnra rẹ̀. Normally mo ti gbé ìgbésẹ̀ lórí already. Mo ti arrest ẹ. Yes, I'm on it already because I'm láti face òfin.
Yeah.
Yeah, kò sẹ́ni tó fi lè mọ̀, fine, olólùfẹ́ mi ni, but since tó jẹ́ pé èèyàn tó decide láti yà nìyẹn, ó ń láti face ẹ̀. Ó máa face court and I'm on it already. Ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. No, èèyàn ò lè mọ̀ pé iṣẹ́ agbófinró ni mò ń ṣe kó wá jẹ́ pé òun ló máa máa bàlú jẹ́, tó dẹ̀ tó wá mọ̀ pé iṣẹ́ tí wọ́n gbé fún mi láti máa ṣe nìyẹn, tó wá ń fún mi wàhálà láti jọ, irú ẹni bẹ́ẹ̀ máa face òfin ni. I swear to God.
Yes, ẹ̀gbọ́n mi,
Because àwọn èèyàn máa ń ya olórí burúkú.
ẹ̀gbọ́n mi, ẹ wò, ẹ má ṣe pé
Olórí burúkú làwọn èèyàn náà.
Tèmítọ́pẹ́ ni. Ẹ̀gbọ́n mi, ó lè má jẹ́ nǹkan tá à ń rò.
Kẹ́hìndé, are you alright? Ṣé fine, tó bá tẹ̀ jẹ́ pé o lajú dáadáa, o kì í ṣó dínà o. Báyìí kí inú bí mi o, what do you mean by that? Kó lè máa jẹun.
Arẹwà ọmọ yẹ oníkẹgbẹ́ yìí kọ́gbọ́n.
You see your life. You see your life, like, ah, ẹ̀wọ̀n dé.
Ìyà ìṣẹ̀mọ̀dí ọ̀dọ̀ lẹni tó ṣẹ̀, ọ̀dọ̀ lẹni tó ń jẹ̀yà o.
Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín sá, mi ìmọ̀ mọ́ sá, èṣù ló yá mi lò sá.
Ẹ wo ilé ayé bó ṣe rí.
Ẹ jọ̀ọ́ sá, owú jíjẹ ló pa mí, owú jíjẹ ló bá mi débi báyìí. Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ń ṣẹ̀wọ̀n, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ yìí ò mọ̀mọ́.
Mi ò mọ̀ mọ́ sá.
So owú jíjẹ ni.
Èṣù ni sá, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá.
So owú jíjẹ yẹn ló ní pé kò destroy ọmọ ọlọ́mọ. Owú jíjẹ ni, ó mọ̀mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá.
Ah, ṣo fẹ́ gbọ́? Wàá ṣe ẹ̀wọ̀n.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ṣẹ̀wọ̀n sá, ẹ jọ̀ọ́.
Mo sọ fún ẹ, ó máa ṣe ẹ̀wọ̀n.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sá.
Ó dẹ̀ mọ̀ọ́mọ̀.
Ẹ jọ̀ọ́ sá, ẹ má jẹ́ ṣẹ̀wọ̀n sá, ẹ jọ̀ọ́.
Ó mọ̀ pé ó ti destroy life ọmọ yẹn ni. Ó mú acid, ó dá sí ọmọ ọlọ́mọ lójú torí kíni? Torí pé ó rí pẹ̀lú boyfriend ẹ. You are wicked. Tó bá rí ìbọn, wàá yìn pa, wàá yìn pa ọmọ yẹn. Ah! Oh, màmá sìn ẹ́ dẹ́wọ̀n.
Ẹ jọ̀ọ́ sá, ẹ má jẹ́ kí ṣẹ̀wọ̀n sá, ẹ jọ̀ọ́ sá.
Ibi tí àwọn ọlọ́rọ̀ ò fẹ́ fa ọ̀rọ̀ yẹn dé, èmi kíní burúkú yìí máa bẹ fẹ́ débẹ̀.
Ẹ jọ̀ọ́ sá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá, ẹ ṣàánú mi sá.
Ṣo fẹ́ gbọ́? Mo kọ́kọ́ hate ẹ nù.
Ah, ẹ jọ̀ọ́ sá.
I hate you. Mi ò tó bá tiẹ̀ jẹ́ pé mo like ẹ is a different case. I hate you so much. Ah! I can't describe it. I hate ẹ o. Ṣé o mọ̀ pé o ti bà ayé ọmọ yẹn jẹ́? O ti bà ayé ẹ jẹ́. Every day, every hour, every minute, every second. Tọmọ yẹn bá ti ń wo mirror báyìí, inú ẹ̀ máa bàjẹ́ ni.
Ah,
For life! Tó máa fi kú, inú ẹ̀ máa máa bàjẹ́ ni.
ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́.
You are a very, very bad individual. And because you are a bad individual, I hate you. God!
Tó ṣe yẹn ò dáa. Kí ló ń jà sí gan? Ò ń jà sọkùnrin. You are not even beautiful. Ní tí o attract me, oh, you are ugly. O mọ kankan, o mọ, o túmọ̀ yàn bẹ́ẹ̀. O túmọ̀ yàn bẹ́ẹ̀. Káti ẹni pé ok o, kójú àánú yẹn ti ẹ̀ wá látọ̀dọ̀ Ọlọ́run pé ok kí yàn ṣàánú ẹ̀. Èyí ló ẹ̀ kó máa sọ pé ẹ kí sà Ọlọ́run ẹ ń tẹ́ ní kó bẹ̀ mí kò mọ̀ yàn bẹ́ẹ̀.
Okay, the ẹ̀bẹ̀ thing, sir.
Yes.
How do I go about it, sir? Please, sir.
Oh yes, now o mọ̀ yàn bẹ́ẹ̀ now. Èmi ni màá tún kọ́ ẹ bọ́n ṣe ń bẹ̀yàn. No, who does that?
Ẹ jọ̀ọ́, sir.
O fẹ́ bẹ̀ mí, màá tún kọ́ ẹ bó ṣe máa bẹ̀ mí. No, it's not done.
Ẹ jọ̀ọ́, sir.
Look at her, ugly pepper.
Ẹ jọ̀ọ́, sir.
You're ugly, you're ugly. Ah, shit.
Bankole, ìwọ máa wò ó sìn. Girl ta lọ arrest ní pé ó jí gold ọ̀rẹ́ ọ̀gá. Ọ̀gá mà ti release ẹ̀.
Of course, mo mọ̀ pé ti release ẹ̀. Ìyẹn tiẹ̀ kéré báyìí. Nígbà tí mo mú ọmọ ọlọ́mọ girlfriend mi pẹ̀lú Kẹ́mi, tá à ń lérò pé bóyá ìkan nínú àwọn méjèèjì ní Angel of Death. Wọ́n wà ní custody wa. And the end of the day, Angel of Death tún ti strike again láti pa ẹlòmíì. Tó túmọ̀ sí pé òmùlùmálà la mú àwọn aláìṣẹ̀, àwọn ẹni ẹlẹ́ni tó ń mọ nǹkan kan. Wo nǹkan tí iṣẹ́ wa yìí ń sọ wá di, like wo nǹkan tí lady yìí tó ń sọ wá di. Olólùfẹ́ mi ẹni tá jọ ń fẹ́ra wa. Látara pé mo ní láti mú ọ̀daràn, mo arrest ẹ̀. Can you imagine?
Ṣé ká sọ pé àmọ́ṣẹ́ wa ń ṣe ni? Àbí àìtí ṣe nǹkan tó yẹ ká ṣe?
To me, kò ń ṣe pé àmọ̀ṣẹ́ wa ń ṣe, you know? Ó kàn jẹ́ pé ẹni tá à ń sọ̀rọ̀ nípa yìí, èèyàn tó smart gan ni. Ọlọ́run ò dẹ̀ tí fún wa láǹfààní àti smart jùlọ ní ìtọ́jú jẹ́ bó ṣe máa ṣẹlẹ̀. That's my belief.
Màá kọ́ ẹ bí wọ́n ṣe ń bẹ̀yàn téèyàn fi ń gbọ́. Ká ní wọ́n ló wà ń bẹ̀ yẹn, bó ṣe wà ń bẹ̀ yẹn. Èmi ló fẹ́ wá bẹ̀ o. Èmi ni mo jókòó báyìí. Wọ́n ló wà ń bẹ̀ yẹn. Máa wo ṣé mo pé orí ìkúnlẹ̀ ló wà sí. Wá dìde. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣé báyìí? Ẹ jọ̀ọ́, wá gbọ́wọ́ lé ìtàn mi. Wàá máa bẹ̀ wá. Mi ní wojú ẹ. Orí ẹ̀ tẹ̀ ń sìn. Wàá kàn sọ pé ẹ jọ̀ọ́, wàá kàn jókòó sí ẹsẹ̀ mi. Kò sí èèyàn tó máa bẹ̀ tí ò ní gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ọ̀dẹ̀ kí ni?
Mi ò ní parọ́ fún ẹ o. Àwa là ń forí lagbó. Boyfriend tèmi gan ti ń complain. Ó ní gbogbo time tó yẹ kí n fóun, Angel of Death ni mo fi ń wá káàkiri. And which is right, but I have to protect my job.
Ẹni ẹlẹ́ni ní point náà. I swear to God, this angel of death have to pay for all this. Because stress yẹn ti ń pọ̀ jù.
Yeah, definitely.
Wọ́n ṣẹlẹ̀, ìwọ lọ yọjú sọ̀gá.
Okay.
Tó bá ṣe díẹ̀ kí n máa ronú mi máa lọ yọjú sí girlfriend mi because mo ti ọmọ tí mo ṣe fẹ́ wojú ẹ̀.
Okay.
But I'm still here for now.
All right, sir.
Yeah.
Ó dáa, jẹ́ kí n gbọ́ díẹ̀ díẹ̀ náà ni o, abẹ́ẹ̀rí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ́ kí ló wá? Kí ló wá ń bí báyìí? Get out! Wo Ọlọ́run á disturb ẹ, Ọlọ́run á disturb ẹ. Nonsense. Ìyẹn tó ti dánú bí mi ń sìn báyìí. Ṣé wọ́n ti ń disturb wọn sí? Ọmọ ọgbọ́n tá a máa dá sí báyìí. Ah! Oh. Kẹ́bẹ̀ ilé wọ̀ ọ́. Ẹ ṣé o ní o máa ń gbówó rìn?
Mo mú ATM mi dání, sir.
ATM máa wà níbà.
Ó wà lọ́wọ́ mi.
Ok, n ta máa ṣe lélẹ̀. A lọ síbi tí èèyàn ti lè gbọ́ ẹ̀bẹ̀.
Okay, sir.
You get a good hotel, a good room outside there. Ẹ̀bẹ̀ yẹn àwa continue ẹ̀bẹ̀.
Ah, no problem, sir.
Kọ́lọ̀ ń jẹ́ kí áńgẹ́lì rere kó wọ inú mi. Kó gbọ́ gbogbo bá ṣe ń bẹ̀.
Ah, ẹ máa gbọ́, sir.
Inú bó tiẹ̀ ṣe bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ dáadáa. Mi kàn mọ̀ bóyá o lè parí ẹ̀ dáadáa ni.
Ẹ máa gbọ́. A máa parí ẹ̀ dáadáa.
You sure?
Máa parí ẹ̀, sir.
Okay.
Thank you so much, sir.
Wà á rí i pé màá wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀. Ọmọ tásìdì ẹ̀ dà sí gan, ó lè jẹ́ aláṣejù ni.
Lè ṣàṣejù, àwọn ọmọ yẹn máa ń ṣàṣejù o.
Thank you so much, sir.
Ah, ó ti sáré padà dé nìyẹn.
Bankole,
Báwo kan?
nǹkan tí mo rí ń sìn, ó má yà mí lẹ́nu gan.
What's that?
Ṣó mọ lady tí ó da acid sí rival lára?
Okay, yeah, sure. Ara àwọn case tá à ń treat lọ́wọ́ nìyẹn.
God bless you. Òun ni mo bá ní ọ́fíìsì ọ̀gá o, tí ọ̀gá káwọ́ lé láyà báyìí.
What about her? How come? Are you serious?
Bí mo ṣe wọlé bá ọ̀gá ní get out, tó báyìí báyìí pariwo mi tó ṣépè fún mi. Ibi tí mo tiẹ̀ ti wà ní walkway ni mo kàn gbọ́ conversation àwọn méjèèjì. Tọ́gà ń sọ fún pé àwọn ń gbé lọ sí Laviju Hotel and Suites. Ó ṣàmọ̀ Laviju Hotel and Suites.
Of course.
Tọ́rẹ̀ ọ̀gá ṣe ń gbà yẹn, ibẹ̀ ló sọ pé àwọn lọ.
Mm-hmm. But what is really going on? Ó mọ nǹkan tí mò ń rò.
Okay.
Like we ọ̀gá ò pure somehow. Mo suggest ká fi ẹjọ́ ọ̀gá sùn lókè. Because gbogbo àwọn èèyàn tá à ń mú tọ́gà ń release yìí, ṣé o mọ̀ pé àwa la arrest wọn? Tó bá padà backfire, ó máa affect àwa náà.
Oh yeah, sure.
And for now, nǹkan tí mo dẹ̀ tún ń rò ní pé jẹ́ ká follow ọ̀gá up. Ó ṣeé ṣe kán lẹ́bọ lẹ́rù. Yes. Jẹ́ ká try láti monitor wọn ní wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn. As a matter of fact, irú hotel tá à ń sọ̀rọ̀ nípa yẹn sí yẹn, tá a ti mọ̀ pé bẹ́ẹ̀ ló ń lọ yẹn. Mo fẹ́ ká máa lọ sí hotel yẹn sìn, ká máa lọ láfíjù. Tó bá rí wàá sọ fún wọn pé ó ní nǹkan kan táwa ṣe ń bẹ̀. Wọ́n mọ̀ pé ẹnu iṣẹ́ làwọn wà all the time. What do you think?
Yeah, fine.
Kọ́tọ̀ kó bá wa.
Ah, you're a super performer. Ah, yes. O ti ṣe nǹkan tí mo fẹ́. You gave it to me real good.
Oh.
Ó ti pẹ́ tí mo ti experience irú nǹkan báyìí. Ah, mo lè kú síbi tá a wà yìí o.
Anyway. Ṣé mo dẹ̀ tí wàá ṣe nǹkan tẹ́ fẹ́ ń sìn?
Ẹ́ o ṣe tó ṣe àmọ́ díẹ̀ ò tó. Ah, èèyàn lè jẹ́ irú nǹkan báyìí kó wá lóun ò jẹ mọ́. Ẹ ṣùgbọ́n ẹ ní láti ṣiṣẹ́ takuntakun because iṣẹ́ takuntakun lèmi náà fẹ́ ṣe fún ẹ yẹn. Wà wọ́n ní gbà fún múrí nílé, wọ́n ní gbà fún gbàdà lóko. Ìwọ put more effort kémi náà lè lo effort níta ń bẹ̀ yẹn. Fi gbogbo ara ṣe fún mi. So tẹ́mi náà bá débẹ̀ yẹn máa fi gbogbo ara ṣe débi pé wàá yọ kúrò ní gbogbo ọ̀ràn yẹn lágá ni.
Báwo lẹ̀yin náà ṣe fẹ́ sí? Ṣé díndín ni? Ṣé bíbọ̀ ni? Ṣé yíyan ni? Ṣé tútù ni? Ṣé ọlọ́fọ̀ ọ̀rọ̀ ni? Báwo lẹ ṣe fẹ́ sí? Mo kó wá ní ó pọ̀ lẹ́bi yanrìn gan.
Ẹ gbogbo ohun tó kó wá yẹn wọ́n fi ba ayé mi jẹ́ nígbà èmi ò ní fọ́, èmi ò ní fọ́.
Ẹ máa bá mi bẹ̀.
Kenny, what are you doing here?
Have this.
You? No, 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 don't do that. No, no, no.
AOD. Àǹjọ̀nú obìnrin tí gbogbo ọkùnrin ń sá fún. Ẹnìkan ṣoṣo tí gbogbo obìnrin ń bẹ̀rù. Onílé ń fura, ọkùnrin sáré. Áńgẹ́lì ikú, angel of death. Omi ọkùnrin làkàlàkà, omi ògbélé làkàlàkà, ó fi gbogbo ènìyàn ó onílé sáré. Angel of death, AOD.
Kenny. Kẹ́hìndé. Yé. Yé.
AOD. Onílé sáré, ọkùnrin fura, obìnrin sáré.
Kenny, why? Why, Kenny? So ìwọ ni? I still can't believe it. So ìwọ gangan ló wà nínú ìgò tó ń jẹ́ Jinn. So you are the angel of death. Oh my God.
This is not me. Ah, Taiwo, Taiwo ló ṣe gbogbo nǹkan yìí. Taiwo ló pa gbogbo àwọn èèyàn yìí. Ah.
Is what like so wà okay ṣọmọ nǹkan tó ń sọ ṣá. Taiwo died 4 years ago. So what are you talking about? What are you talking about now?
Are you sure about that? I have always been around. Eh?
Ò ń try láti act for me or what?
Body mi lásán ni ọmọ ènìyàn pa. My spirit has always been around. Ó wà nínú Kẹ́hìndé. Tí ó bá ti wù mí láti lọ ṣe nǹkan tí bá fẹ́ ṣe, mo máa wọ inú Kẹ́hìndé lọ. Mo máa take over láti ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Tí bá dẹ̀ ti ṣe tán, Kẹ́hìndé á take over body ẹ̀.
And how is that possible? Báwo ló ṣe possible now, àbí kí ló ń sọ lẹ́nu? Oh, okay, good. Drama queen. Can I talk to Kehinde?
Ah. Dami, I'm sorry. Ó wù mí láti sọ fún yín. Mo ti fẹ́ sọ fún yín, àmọ́ Táíwò ló threaten mi. Táíwò threaten mi. Ó ní tí bá sọ fún yín pé ó máa hurt body mi. Pé kò máa wọnú mi, òun dẹ̀ máa lọ tó sẹ́nu tírélà. Tírélà máa gbá body mi.
Ara yẹ ìgbà mi tí wọ́n fẹ́ really fún, could this be true?
Sorry.
Interesting. Good for you. But I'm sorry. Gbogbo yẹn ò jẹ́ mí àtọ̀.
Bankole, I'm not sorry. I'm not. Inú mi dùn láti pa gbogbo àwọn èèyàn tí mo pa. Uncle, ẹ̀ẹ́dẹ̀ ló báyìí. Ọ̀, mo fẹ́ sanwó àwọn nǹkan tí mo rà nísìnyí ni wọ́n sọ fún mi pé uncle tó bọ́ta yẹn ti sanwó ọjà tí mo rà, everything. Ah, wow, ẹ ṣé gan ni o.
You're welcome. Kò tọ́pẹ́ náà.
Thank you very much.
It's okay. It's okay.
I'm highly impressed.
No, it's okay. So, what's your name, by the way?
My name is Kenny.
Kenny. Akẹ́yìndé gbẹ̀gbọ́n. So, how's Taiwo doing?
Taiwo is fine. She's perfectly okay.
Okay. Ah, nice. I hope I get to meet her someday.
Okay.
Anyway, here's my card. Eh?
Okay.
Make sure I put you. Ṣùgbọ́n?
Sure, I'll do that.
Okay.
Oh, thank you.
Fine girl.
All right. Kenny, ó dẹ̀ gbé kọ̀lẹ̀. Ah. Kí ni mo wí ọmọ fún mi lẹ́jọ́? Bọ̀bọ́ yẹn, wàhálà ẹ̀ ti pọ̀ jù. Ẹ́ wàhálà ẹ̀ ti pọ̀ jù. Àtìgbà tí a ti meet yẹn tó ti ṣe shopping fún mi yẹn, tí mo ti pè, tí mo ti dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ah, every time báyìí, ó máa pè mí, "Jẹ́ ká ríra, I would like to see you."
Ó sọ fún pé ó ní favourite boutique kan tó máa láì láti gbé mi lọ fún shopping. Why? Mo kàn ń wo pé ṣé bí èèyàn ṣe kàn ṣàdédé ń pàdé èèyàn nìyẹn tó dẹ̀ máa ṣe fún báyẹn ṣe everything. Me, I don't like it o. Wàhálà ẹ̀ ti pọ̀ jù. Ẹ dùnà, ó fọ́ ni. Jọ, ṣé wo mọ̀ ẹ́ pé Ọlọ́run kò ní sọ̀kalẹ̀ wá látòkè tó bá fẹ́ ràn èèyàn lọ́wọ́? Èèyàn náà ló máa rán sí ẹ. Wá tẹ̀tí ẹ̀ tí fún bọ̀bọ̀ ẹ̀ ní try, wàá wò bóyá owó kókó tiẹ̀ wò ó mọ́bi tó lè já sí. Ẹ́ bí kọ̀ọ̀lẹ̀ mi ní time. Ok, máa wò ó sìn báyìí. Ó ń insist pé kí n jọ kí n jẹ́ ká meet lọ́jọ́ Friday, pé ká jáde. And that same Friday yẹn ni mo ní interview ní TV station tí mo ti fẹ́ lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Jọ torí Ọlọ́run, báwo ni mo ṣe fẹ́ lọ? Same day yẹn ni tó fẹ́ lọ fún interview yẹn. Òun ṣòrí mo lè ní kó miss interview yẹn náà, but at least náà bọ̀bọ́ yẹn nǹkan tó ń ṣe ìwọ náà wo nǹkan tó gbé wálé lọ́jọ́ sí. Wo everything, ah, so o lè miss ẹ náà. Eléyìí náà dẹni tó lóun fẹ́ dídí gbẹ lọ sí special boutique, ó mọ nǹkan tó máa yọ wá ẹ̀, so a lè miss ẹ o. Àmọ́ tẹ́ǹbà lè máa mọ àmọ̀ràn wa o, máa ní bóyá mo lè lọ in your place. Yes, because normally náà size kan náà la jọ ń lò, àjọra wa, we are identical in everything, so kò lè mọ yàtọ̀. Tó o bá mind o, I will just suggest I go in your place. Táyọ̀ Táyọ̀, ìyẹn náà dẹ̀ lè work o. Ọmọ mi ò já wo bọ̀ wá o, jọ torí Ọlọ́run ẹ́, jọ torí Ọlọ́run, mi ìfojòrò torí mo mọ̀ ẹ́. Ìgbà ló máa fún ẹ lówó ń sìn, ṣe ló máa dì mọ́wọ́? Ó dájú Táíwò, ó dájú kí pé kó wá betray mi, má gbàgbé pé mi mo ní slot o. Tó bá ti promise mi pé wàá share everything equally, then why not? You can go in my place. Màá pè é sìn, màá sọ fún pé òkè òun ti dán, mo máa wá, kò kúkú lè dá wa mọ̀. Òun má wọ̀ mí ní dalẹ̀, mo mọ̀ pé wọ́n ló ní slot tó tọ́, so kò sí problem, it's a deal. Mo ti accept. Ẹ ó yá pick báyẹn kò test ẹ̀ kó sọ fún.
Wow. Huh? Ọmọ Kenny fine gan. Wow, ọwọ́ mi ti ba eléyìí. Kai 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 kai. Hey baby.
Hello.
Kenny Kenny, ah, wọlé wọlé.
Thank you.
Ah ah.
Hi.
Báwo ni ọmọ olódùn tó pọ̀ tó yìí?
Fine.
Ah, wow. Kí ló ń ṣe ẹ́ náà?
Nothing.
How your laughs, man. Gbogbo ẹ̀ ló kàn shine.
Thank you.
Eh? I don't think I can get enough of you.
Stop it. You're being naughty.
Well, you look a bit different though.
Yeah. Wait.
Ah, ah. You are fine báyìí lénìí.
You see, mo mọ̀ pé bóyá ká tètè máa lọ sí supermarket yẹn sìn because of time.
Supermarket. I was actually thinking that, we should go home first, chill a bit before we go to the supermarket.
No, I don't get which home, your home?
Yes.
I don't think that would be a good idea because mo kàn sáré gba ààyè kékeré ńlẹ̀ ni pé mo kàn fẹ́ fi débì kan, so ó máa better ká kúkú lọ síbi tá a fi lọ ká dẹ̀.
Kenny, Kenny, kí ló ṣe ẹ́ náà? Ṣé o fi pé gbogbo nǹkan tí mo ṣe láti fi jẹ́ mo kàn ń domi sínú gọ́tà? Okay, not joy. The very first day we met, I mean, I took you out, bought you a few things. So, feel pé mo kàn ah, kí ló ṣe ẹ́ náà? I mean, okay, kò wá mọ́lé mi, kò yẹ. And then afterwards, we can go to the supermarket. Go to the supermarket later.
I don't understand you. No, let's just go to the supermarket and from there, if anything will not come up, sure you get.
Mo like
Ká máa lọ sí.
ah, going out tonight. Kai, kai, kai.
Ọ̀rọ̀ Táyé ti sú mi. Ah! Lórí pé kò kàn tẹ̀lé èèyàn lọ kan kó lọ hang out látàárọ̀. Ẹ́ látàárọ̀ tó ti lọ kò tí wọlé ń táìmì, èwo ni sọ lẹ́nu báyìí? Ṣé ìgbà tí bọ́dà ń bá dé tán bá ń sọ̀rọ̀ sí mi ni? Àbí kí ni gbogbo eléyìí báyìí? Ah! Adé ń pè pé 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 kò gbé kọ́ látàárọ̀. Kí ló dé náà? Ah! What did I do?
What's all this? Kí ló ń ṣe?
Uncle, what did I do?
Who's your uncle?
Why?
Ta ló uncle ẹ̀?
Hey.
Ó ṣe kankan. What did I do, uncle? What did I do? What did I? Ó ṣe nǹkan kan. Ṣòrí tí n bá ti gbádùn ẹ̀ tán, àwa pa ẹ́.
Ah, hey.
Oh God. Oh, I so much like this is what I enjoy doing.
Oh, kí ni mo ṣe fún yín?
I just do it for fun. Kò yẹ ẹ̀yin ẹ̀kàn fi pé ẹ̀kàn máa rí àwọn boys kẹ̀kàn máa gba nǹkan lọ́wọ́ wọn every time, kẹ̀kàn máa pick ẹ pick ẹ pick bí kẹ pick lọ́hùn. Èmi máa dá sẹ̀ríà fún ẹ.
I don't want to pick again. I don't want anything.
O ti pick eléyìí náà, o ti gbé jongo, o ti rí gbóyin.
Ẹ wo uncle, màá jẹ́wọ́. Ṣe kókó fi.
Like I said, this is not the first time. You know, I've raped and killed over 25 young girls like you.
Ah, mọ́mí mi.
Tí n bá ti gbádùn ẹ̀ tán, màá lọ sọ ẹ́ sẹ́gbẹ̀ẹ́ gọ́tà because sọ́kàwé mi ti kún, kò yẹ. Ibẹ̀ ni mo máa ń kó wọn sí, but kò sí space fún wọn.
Ẹ wo uncle, màá jẹ́wọ́, wàláì màá jẹ́wọ́. Màá jẹ́wọ́.
You know what?
Ẹ wo, èmi kọ́ rèé o. It's not me. It's not me. I'm a twin. It's my Kenny.
Ah, really?
Kenny mi lẹ meet lọ́jọ́ yẹn. Ọlọ́ èmi kọ́, I'm Taiwo.
That makes it more interesting. Tí n bá ti pa ẹ́ tán, I will now go for your sister.
Ah, ayé mi ọlọ́mọdé kàgbá kò débi bá mi o.
So, this is so nice.
Wàláì.
Ọmọ kan tó ṣẹlẹ̀. Let me set my camera because I like to record. You know, that's what gives me joy.
Ah! Somebody help me! Hey!
Aha!
Hey! Hey! Hey!
Everything is well set.
Mo ṣiṣẹ́. Mo ṣì gift gbà.
It's your
Ah! Ah! Ẹ ọkú.
it's nice.
Ah! Bàmí yé!
Shut up!
Hey! Hey! Mm.
I think we need to get started.
Ah! Èyí mi mọ́ mi o. Hey, Kẹ́hìndé, hey, ah! Ah! Kẹ́hìndé o.
Ah! Oh yeah.
Hey!
Spread!
Yé! Ẹ ayé mi o. Ọlọ́run Adébóyè, Ọlọ́run Michael, Ọlọ́run Jehovah.
Ooh. What are you saying?
Nothing, I'm praying.
Better. So just keep quiet and let's flow. You're gonna enjoy it, okay? It's just that you're not gonna leave to.
No, I can never enjoy it.
Shut up!
Mm. Hey, hey, uncle, no, ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Okay. Let's get started. No, no, what? Shut the fuck!
Ah, mọ́mí mi o. Yeah.
Shut up!
Kí wọ́n má tiẹ̀ lè ní kó ṣe nǹkan fún un. Ló fẹ́ jẹ inú kẹ́ lọ ṣe shopping kò jí ó máa jẹ́ ju catfish lọ ni. Ah. Àbí kí ni gbogbo eléyìí náà ẹ́ tí wọ́n tẹ̀lé pé kò tiẹ̀ fẹ́ kí èèyàn mọ̀ pé ìbejì ni wá ni, at least àti ẹ̀ mọ bó ṣe máa kó dẹ̀ á kó dẹ̀ á mọ bó ṣe máa tẹ̀ send message sí mi kí n fi mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọ̀ Kẹ́mi Kẹ́mi àwọn táyé tuntun mi o. Kí tiẹ̀ ní gbogbo eléyìí náà ó kàn dẹ́rù bà mí, ẹ̀wọ́ ẹ̀rù ń bè mí o. Kí ni kan ti pé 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 ònìyẹn báyẹn kò ní pick kọ́ ẹ̀yìn kí fóònù èèyàn máa rí kéèyàn máa pick ẹ̀ wọ́n ló mọ dáyé ó ṣáà lè wá fi ronú ṣé mi lè máa wọ bá yẹ wà wálé kí tiẹ̀ ní gbogbo ilé gan ló dé máa dẹ́rù bà mí. Tó bá yẹ wà wálé.
Èòdì. Àǹjọ̀nú obìnrin tí gbogbo ọkùnrin ń sá fún. Ẹnìkan ṣoṣo tí gbogbo obìnrin ń bẹ̀rù. Onílé ń fura.
Ọkùnrin sáré, áńgẹ́lì ikú, angel of death. Ah, omi ọkùnrin làkàlàkà, omi ògbélé làkàlàkà, ó fi gbogbo ènìyàn ó onílé sáré. Ah, angel of death, AOD.
Kẹ́hìndé. I'm sorry it's too late. Kẹ́hìndé. Fine. Kẹ́hìndé Táyé. You are under arrest.
Onílé
Àwọn ọlọ́pàá ti wà níbí láti máa mú yín lọ. Àtẹni tó ń gbénú ẹ̀ àtiwọ́ tó ń gbénú èèyàn.
ọkùnrin fúnra, obìnrin
Bẹ́ẹ̀ tẹ́ bá ti dẹ́wọ̀n ẹ̀ lọ explain ara yín. I'm sorry.
angel of death.
Arrest her.
Ah, no, bọ̀dá mi, ẹ jọ̀ọ́. No! Ah! Ah! Ah!
Ah, AOD. Àǹjọ̀nú obìnrin tí gbogbo ọkùnrin ń sá fún, ẹnìkan ṣoṣo tí gbogbo obìnrin ń bẹ̀rù, onílé ń fura, ọkùnrin sáré, áńgẹ́lì ikú, angel of death. Ah, omi ọkùnrin làkàlàkà, omi ògbélé làkàlàkà, ó fi gbogbo ènìyàn ó onílé sáré. Ah, angel of death, AOD. Onílé sáré, ọkùnrin fura, obìnrin sáré, angel of death.